Ohun tí Gómìnà Adeleke ṣe fáwọn ọba nípìnlẹ̀ Ọ̀sùn táwọn èèyàn fi ń sọ̀rọ̀ rèé.
Aláròye máa wí o.
Fún ìgbà àkọ́kọ́ nínú ìtàn ìpínlẹ̀ Ọ̀sùn, Gómìnà Adémọlá Adeleke ṣe ìfilọ́lẹ̀ fífi orúkọ àwọn orí adé sílẹ̀ nínú ètò adójútòfò ìlera lọ́fẹ̀ẹ́. Ó ní ìgbésẹ̀ náà kò ṣẹ̀yìn ìpinnu òun láti rí i dájú wípé àwọn kábíyèsí ọkọ̀ọ̀lù náà láǹfààní sí ètò ìlera tó péye lásìkò tó yẹ láì ní wàhálà kankan nínú rárá. Níbi ètò náà tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 7 oṣù keje ọdún yìí nílùú Òṣogbo ni gómìnà ti sọ wípé yàtọ̀ sí àwọn ọba yìí, gbogbo àwọn olórí wọn ni wọ́n láǹfààní sí ètò náà. Ó ní látìgbà tí òun ti ń ṣe ìpolongo ìbò lòun ti máa ń tẹnu mọ́ wípé ìṣèjọba òun yóò fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láǹfààní sí ètò ìlera tó péye tí kò sì gùnpá rárá. Ó ní ní kété tí òun sì dé orí àlééfà lòun ti bẹ̀rẹ̀ onírúurú ìgbésẹ̀ sí ìmúṣẹ àdéhùn náà, eléyìí tó sì so èso rere rẹ̀ lónìí pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn ọmọléèwé àtàwọn àkàndá ẹ̀dá tí wọ́n ti jàǹfààní ọ̀hún. Adeleke sọ síwájú sí wípé ètò ìlera adójútòfò ọ̀fẹ́ náà kò yọ àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun sílẹ̀. Bẹ́ẹ̀ làwọn ará ìlú tí wọ́n ti jàǹfààní náà ń jẹ́rìí sí ipa mánigbàgbé tó ní lórí ìgbé ayé wọn. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀, akọ̀wé àgbà fún àjọ adójútòfò ìlera ọ̀fẹ́ lọ́sùn, Dókítà Razak Akindele, ṣàlàyé pé fífi orúkọ àwọn lọ́balọ́ba pẹ̀lú àwọn olórí wọn sílẹ̀ nínú ètò náà yóò túbọ̀ jẹ́ kí ètò ọ̀hún rẹ́sẹ̀ walẹ̀ sí i lẹ́sẹ̀ kúkú. Ó ní káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn orí adé ni wọ́n ń ṣe àkóso àṣà, gbogbo ìlú ló sì máa ń bu ọlá fún ọ̀rọ̀ ẹnu wọn. Ó ní pẹ̀lú ìforúkọsílẹ̀ yìí, wọ́n á jẹ́ aṣojú fún àjọ náà nílùú tí wọ́n wà. Lára àwọn ọba tó wà níbi ètò náà ní Àtáọ̀jà tìlú Òṣogbo, Ọba Jimoh Oyetunji, Tìmì tìlú Ẹdẹ, Ọba Munirudeen Lawal, Ọ̀ràngún Òkè-Ìlá, Ọba Adẹ̀dọ̀kun Abọ́lárìn, Ògúnṣùà tí Mòdákẹ́kẹ́, Ọba Joseph Toríọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.